Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó, Olúwa, Olúwa, Olúwa. Orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Bàbá mi oṣù bàràǹbàràǹbàràǹbàrè, akínyìn agbẹ́yìnga láàárọ̀, ẹgbà ọpẹ́ wa. Àyìn lógo agbẹ́yìnga wípé ẹ ṣé Ọlọ́run, ẹ gba ìyìn wa. Gbogbo ìgbà, gbogbo ojoojúmọ́ la mọ̀ yín, tá mọ̀ kí yín, tá mọ̀ gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ jẹ́ ká rí ìdààmú, ẹ jẹ́ ká rí wàhálà, ẹ jẹ́ mi ní ẹ̀já látìlẹ́yìn fún wa. Olúwa gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Bàbá, orúkọ Jésù Olúwa wa, a kí wa pé a kú ojúmọ́ òní. Ìbùkún ńlá Ọlọ́run, àìkúnrẹ́rẹ́ ayọ̀ àti àánú rẹ̀ yóò máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ yín wá, òun la pé kókó rẹ̀ ní ìfihàn agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Àwọn ìsọ̀rí mẹ́ta la máa pín sí. Ìsọ̀rí àkọ́kọ́ ni àpẹẹrẹ agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ìsọ̀rí èkejì ni àǹfààní tó wà nídìí agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Abala ìkẹta, ó ní àkíyèsí lórí agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Mo mú abala àkọ́kọ́, àpẹẹrẹ agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ẹ gbọ́, àpẹẹrẹ ńlá ni ìsù àkàrà márùn-ún àtẹja méjì tí Jésù fi bọ́ ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n èèyàn tí wọ́n sì jẹ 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 tí wọn ò yó, tí wọ́n gbé àpò ìtókù sí orí àgànràndì. Àpẹẹrẹ ńlá ni bí Jésù ṣe sọ oúnjẹ kékeré tó bless ẹ̀, tó sì fi fún àwọn tó lé ní 5,000. Ó jí àpẹẹrẹ wípé Jésù Kristi ó fi agbára, ó display agbára yìí láti jẹ́ kó di mímọ̀ fún wa wípé òun ló ń tún gbogbo ọ̀nà, òun ló ń tún àwọn nǹkan ṣe, òun ló ń sì ń pèsè fún gbogbo ẹ̀dá, àtẹni tó ní àtẹni tí ò ní, òun ló ń pèsè fún wọn. Mo bọ́ sí abala ìsọ̀rí kejì. Èyí ni àṣírí tó wà nídìí agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Kí ni àṣírí tó ń bẹ nídìí agbára tí Jésù fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé? Nígbà tí wọ́n wà níbi ìsọjí tí wọ́n ní pé ọ̀yá ẹ̀yin Fílípì, ẹ lọ wó oúnjẹ fún ẹ, pé àbò láti fẹ́ rí wọn ni ọmọdékùnrin kan, òun ní ẹja wẹ́wẹ́, ó ní mélòó kí ni tó fẹ́ tí yìí fẹ́ sí, ó ní àkàrà, ìsù àkàrà báàlì márùn àtẹja wẹ́wẹ́ méjì, kí lèyí fẹ́ ṣe? Jésù wípé ẹ mú wá, wọ́n sì mú lọ síbẹ̀. Àṣírí lẹ́yìn tí a ti gba ojúlówó gbàgbọ́, tí ẹ̀ ní ẹ̀mí àdúrà, tá a sì ní ẹ̀mí ìṣẹ́ra, a gbọ́dọ̀ ní fífúnni náà o. A gbọ́dọ̀ ní fífúnni náà o. Ẹ gbọ́, wọ́n ní ìfihàn agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Bí ẹni tí ó bá lè ṣe àwọn nǹkan tí Kristi fi lè bọ́, tí ó fi lè ń bọ́, ó ní bá a bá fẹ́ gbádùn ìbùkún Ọlọ́run, Ọlọ́run ìsàlàyé ni, pàápàá ìbùkún àgbọ̀n àgbẹ̀, á gba ojúlówó gbàgbọ́, ẹ̀ á gba ẹ̀mí àdúrà tágbà rẹ̀, á sì mọ, á gba ẹ̀mí àti agbára rẹ̀, á gba ìbùkún, á gbádùn ìbùkún Ọlọ́run lọ́pọ̀ yanturu. Tá a bá lè máa ṣèrí yìí, ó ti dára fún wa. Abẹ́ ìsọ̀rí kẹta ni àkíyèsí lórí agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá ayé. Ẹ gbọ́, nígbà tí Ọlọ́run bá bùkún fún wa, tá a bá béèrè, tí a fi sílẹ̀, tọ́lọ́run bùkún fún wa, Ọlọ́run ni ó máa sọ̀yàn di ńlá. Ẹ wá gbọ́, wọ́n ní ẹ̀yin yó, nígbà tí wọ́n bá yó, nígbà tí wọ́n sì yó, ìgbà tí wọ́n náà bá yó, tọ́lọ́ torí gbogbo àdúrà tó gbà tó tí rèsì yẹn, ó rèsì rẹ̀. Nígbà tó bá yó, nígbà tó bá yó, wọ́n ló ó nígbà tí wọ́n yó, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ kó àjẹkù tí ó kù jọ kí òun kó má ṣègbé. Àkíyèsí nìyí o. Nígbà tí Ọlọ́run bá lo agbára tí fi bọ́ ayé, tó bá fi bùkún fún yín, tó bá fi gbé yín sókè, ẹ gbọ́dọ̀ nánà àpà, ẹ gbọ́dọ̀ nánà ìnákúnà, ẹ gbọ́dọ̀ fi owó ra àwọn nǹkan tí ò dára. Àwọn tó bá tó kù náà, àwọn nǹkan tó kù, a ò gbọ́dọ̀ fi ṣòfò. Ọlọ́run ò ní inú dídùn nínú kéèyàn máa fi nǹkan ṣòfò. Nítorí rẹ̀, ara rẹ̀ ni ó fi sọ wípé ó ní ẹ kó àjẹkù ìṣù àkàrà báàlì márùn àti ẹ kó wọn jọ, ẹ má jẹ́ kí ohunkóhun ó ṣègbé.
Bí Jésù ó ní ẹ kó àjẹkù tí ó kù jọ kí ohunkóhun má sì ṣègbé. Ẹ jẹ́ kó yé wa lónìí, bí Ọlọ́run bá gbé wa sókè, tọ́lọ́run sọ nǹkan kékeré di ńlá máa lọ́wọ́, a ò gbọ́dọ̀ jẹ́ kí ohunkóhun ó ṣègbé. Torí ẹni tó bá jẹ́ kí ohunkóhun ó ṣègbé tí ó bìkítà fún inú ilé rẹ̀ tí ó ṣe, ó ṣeé ṣe kí Ọlọ́run ó bá wí. Mo sì gbàdúrà wípé ìbáwí Ọlọ́run àwa ò ní rí lórúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ìfihàn agbára tí Kristi fi ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ọlọ́run fẹ́ ká mọ̀ láàárọ̀ yìí wípé gbogbo agbára ń bẹ lọ́wọ́ Jésù. Agbára láti bọ́ ni, agbára láti tú nílẹ̀, agbára láti gbani, agbára láti ràn ní lọ́wọ́, agbára láti ṣe ìyanu, agbára láti rébi dànù ó wà ní ọwọ́ Jésù Kristi. Ẹni tó ń tà ń sọ fún wa ni wípé bí agbára yìí ni Jésù ló tó fi sọ, tó fi mú kí àìmọye ènìyàn kó jẹ ìṣù àkàrà márùn àtẹja méjì. Ó display agbára yẹn ni, agbára búburẹ́kẹ́ ìbùkún. Àṣírí tó sì wà mẹ́ni téèyàn bá gbójúlówó gbàgbọ́ kò lè mọ̀. Ojúlówó ìgbàgbọ́, ojúlówó ìgbàgbọ́, ojúlówó ìgbàgbọ́ ràn ní lọ́wọ́ àti àwọn igi, ojúlówó ìgbàgbọ́ àti àwọn àti àṣírí ìfifúnni ńlá sọ fún wa. Ìfifúnni lórúkọ Jésù, ó ti dára fún yín o, ó ti dára fún yín o. Àti ẹ̀mí àdúrà náà, ẹ má sì gbàgbé àtà àpè àsákèésì sí tọ́lọ́run bá gbé àsókè àgbọ́dọ̀ fi ohunkóhun ṣòfò. Mo gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù, ẹ̀mí ìgbàgbọ́ àyè kó wọnú ayé yín ní orúkọ Jésù. Ẹ̀mí tí láwọ̀ kó wọnú ayé yín lórúkọ Jésù ti Násírẹ́tì. Bí ẹ ti ń gbọ́rọ̀ yìí, ẹ̀mí ìgbàgbọ́ àyè kó wọnú ayé yín. Ayé yín ò ní wà bákan náà. Ayé yín yóò máa wu Ọlọ́run. Ẹ máa gbégbé ayé tó wu Ọlọ́run. Ẹ lè bá Ọlọ́run rìn. Ẹ mọ ojú rẹ̀. Bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí ní orúkọ Jésù Olúwa wa. Àmín.